Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Friday when I come out again. Yeah? So I don't want to talk about Mohbad's case today because it's always repetition and repetition. There's no new thing. Somebody was just telling me now that that's Nitwit, the best liar of the world. They said she has granted another interview. I'll be playing the interview to analyze it, but not now. Ẹ jẹ́ ká sáré sọ èyí tá fẹ́ sọ. After that, we will go on, we talk about it. Am I communicating? Comment if I'm communicating, please. We have to. I've always told you, I didn't come out to start blogging. Sorry. I didn't come out to start blogging because of justice for Mohbad. Yeah? So, and we are here to create awareness for people generally. Yeah? We are not, we just can't sit on justice for Mohbad. Yeah? I'm gonna talk about justice for Mohbad again when they go to court on the 14th, which is Friday. Then we'll talk about it. But we are gonna analyze what do you expect her to say again? She keeps lying and exposing herself. But I'm gonna talk about that. Yeah, trust me. You know I have my thing. A few moments later, we are gonna join everything. I even have one that I don't want to post today. Torí ẹ máa sọ mí lẹ́nu ni. Trust me now, a few moments later, we will combine it and put it out there for people to see how much she can lie. Yeah? But that is not the bone of contention today. Let's listen to all these things I want to tell you about. Then we take it from there. Yeah? Yeah. I want to welcome everybody on board. As you all can see, a lot has happened on social media, and it is really disappointing, really disgusting, really irritating. As a woman, ṣé ń gbọ́ mi? As a woman, I feel disgusted. I feel disappointed, and I feel embarrassed being a woman. Am I communicating? Now, I'm going to be talking about Lande's partner and the manager. I'm going to talk about them, Baba T. So please tag them. Yeah? Please tag all of them. I'm going to talk about that. And I'm going to talk about a viral video. I don't know, maybe many of you saw the video. The video of a king, a monarch in Nigeria. Oba Jogo or something. Yeah? The Olori, I know the Olori. She's like a sister to me. I know her on social media, but she's a very pleasant lady. I'm not going to be biased on that video. I'm going to talk about that video as well. We are going to play it and we are going to talk about it. And what else do I want to talk about? I have three things I want to talk about. So when we finish talking about it, we now go over to the best liar of the world. Yeah, Joga Orile, thank you. Yeah. And why am I going to talk about it this afternoon is many of my followers, many of my mummies, my big mummies on social media, they are not used to TikTok, Instagram. They are just glued to social media. Sorry, Facebook. So reason we have to create awareness to the world. Even if my big mummies, my big daddies, they are not going into marriages again. We have children. We have junior ones that are still going to go into marriage. And this awareness, it needs to be done so that we are not going to scare our men that are still looking forward to get married in the future. Am I communicating? So that is it. Now, I'm going to be playing the video. Yeah? It is not my video. I saw the video online. So I'm going to be playing that video. Yeah? So after playing the video, we are going to talk about it. So now, do you want me to play the video or you don't want me to play the video? Let me know. Do we play the video and talk about it? It's going to be interesting if we play the video because many people don't know the genesis of the video. Thank you. So let's play the video and we talk about it. My opinion is my opinion. My opinion, money can buy you happiness. Money can buy you love. Ah ah. Ó máa múra tán. Mo máa like Burberry jacket here yìí. Money can buy you happiness. Okay, they said I should play it. 1 minute. Money can buy you happiness. Money can buy you love.
Money can't buy you happiness. One minute. Yeah, I'm gonna play it. Mo fẹ́ play it náà ni. They sent a lot to me, so I don't understand which is which. So mo ń pè. Yeah, I'm gonna play it. Don't worry. I want to know which is which because I'm not getting something right here. Yeah, so this is not the one I want. Let's go back. Sorry. Sorry. I'm not gonna waste your time. Trust me. Okay. Yeah. Now, this is the video. Yeah. Nǹkan tí mo feel pé ó ṣẹlẹ̀ ni pé, you can correct me if I'm wrong, please, because I'm not really on social media to know what really happened. But please, I want you to correct me. Yeah? We are going to be playing. I have a video I saw on Very Dark Man's page as well regarding the police. We are going to talk about that as well. Yeah? So please. Now, this is what I thought happened. About 2 days ago, I saw this guy, like Lande. I don't know Lande. This is not about to rubbish Lande now. Yeah? I don't know Lande. When I knew him was ìgbà tó bá Aunty Ramota ṣeré. And eré òun àti Aunty Ramota gan is not interesting. Oh, kò ń funny sí mi. Ó dàbí bọ̀bọ̀ Pella tó wà lórí TikTok yẹn náà ni. It's funny to some people, it's not funny to me at all. As a matter of fact, Lẹ́gẹ́ gan funny sí mi ju Pella yẹn lọ. But fine. That is not what I want to talk about now. So I don't watch Lande. I don't watch him. Yeah? But I know him because of Auntie Ramota. Yeah? Now, I now saw a video. He was talking about ó ń sọ̀rọ̀ nípa ìyàwó ẹ̀ tó fẹ́ sílé. Ṣé ń gbọ́ mi? Ó ń sọ̀rọ̀ nípa ìyàwó ẹ̀ tó fẹ́ sílé. Yeah, I'm gonna play it. Bí ìyàwó ẹ̀ ṣe bó ṣe bóbìnrin mi sùn níta. Yeah? Now, wọ́n wá lọ sórí TikTok. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ yìí kí n tó play video yìí. I am not here to correct any blogger. Okay, it's Lande. Anything, ẹ ṣáà ti mọ tí mò ń sọ, ẹ má bínú. I am not here to correct any bloggers, but ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ àwọn bloggers fún nǹkan kan. We can do better. Ṣé rí àwọn interviews kan wà, even tí ẹni yẹn bá sọ pé òun fẹ́ sọ̀rọ̀, àwọn questions kan wà ó jẹ́ ká máa pa mọ́ wọn lẹ́nu ni. Am I communicating? I'm gonna be using my own scenario as a case study. This somebody kept calling my number, the same number I was using to make that video. Somebody kept calling that number. Ṣé ń rántí? Mi ì fẹ́ gbé nọ́mbà yẹn, mo ní wèrè wo ló ń pè mí yìí pé mo ń lo fóònù yẹn. But the call kept coming in and I had to pick the call to interrupt that live video. Now, when I picked the call, gbogbo yín ẹ rántí jọ́ yẹn, please concur if you remember. When I picked the video, when I picked the call, ẹni yẹn sọ pé Demola Kọ̀rọ̀ ló ń sọ̀rọ̀, mi tẹ̀mẹ́ tó jẹ́ bẹ́ẹ̀, mo ń ta ló jẹ́ bẹ́ẹ̀. Ó ní ex Farida. Mo dẹ̀ pick call yẹn. Mi ì mọ̀ rí, kò sọ fún mi pé òun fẹ́ wá grant interview. Èmi kàn ń ṣe analysis ní tèmi ni. Ló pè wọlé. That is not the bone of contention. Ìgbà tó pè wọlé tó ń sọ̀rọ̀, gbogbo wa àti rí pé àti Demola àti Farida, they talk. Yeah? Tí gbogbo yín bá rántí jọ́ yẹn, you can go back to the video. Demola ready láti fọ́ gbogbo nǹkan mọ́lẹ̀, kó sọ everything. But I kept on saying, ẹ lọ wo fídíò yẹn, mo ní bàbá mi, ẹ̀gbọ́n mi, ẹ má sọ débẹ̀, ẹ má sọ, ẹ má, mi ìfẹ́ gbọ́, ẹ má sọ. Ṣe rántí? Tó bá ti fẹ́ sọ àwọn nǹkan kan tó yẹ pé ó lè kọ Farida lábùkù, kó kọ́ èmi gan àsobìnrin lábùkù, máa ní ẹ má sọ, ẹ má sọ, ẹ jẹ́ kí n sọ, máa ní ẹ̀gbọ́n mi, ẹ má sọ, ẹ jẹ́ ká fò bẹ̀yẹn, ó ti yé mi. To the extent pé you can go and watch the video back. To the A fẹ́ interview láyè láti máa sọ. Ṣé ń gbọ́ mi? Ṣé mo mọ Farida rí ni? Farida ti bú mi dáadáa náà. Ìjọ yẹn mo lè sọ pé ẹ máa sọ lọ, go on, which many of these bloggers on social media, they do that. Inú ìbàjẹ́ èèyàn làwọn ti fi ń ṣayọ̀. Am I communicating? But I will never do that. Ṣé ń gbọ́ mi? Ìjọ yẹn mo láti máa sọ pé ìgbà tá ṣe chat yẹn tán, ó bínú, ó náà tí mi like nǹkan tẹ́ ṣe. Àwọn èèyàn dẹ̀ ló sọ pé kí n pè yín, wọ́n ní ẹ kì í wà bias, ṣùgbọ́n ẹ̀ ń cut mi, ẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀. Mo ní ṣe láwọn ọ̀rọ̀ kan wà tẹ́yìn gan bá sọ, ọlọ́mọ yẹ kẹ́ kábàámọ̀ lọ́jọ́ iwájú. I cut him off many of those things. Yeah, I know some people will say, ọmọ wúlíṣì ìjọsìn kọ́ tí mo wá sọ̀rọ̀ ẹ̀. Ẹ lọ bá mi wo, ẹ lọ èyí tó ń ṣèranù kiri yẹn ni o, tó ń bá wọn kọlọ́kọ sùn kiri, tó ń ṣe cut fuck lórí social media. Tẹ́ bá rántí pé ìgbà tí mo gbé ọ̀rọ̀ ẹ̀ wá, ṣe rántí pé mo kọ́kọ́ wọ̀n ẹ̀ pé kó má búyàn mọ́, kó má tajà ẹ̀, ṣe rántí? But kí ló mú mi gbé ọ̀rọ̀ ẹ̀ yẹn wá? Ẹni tó ń bá ṣe ṣìnà ní orí fóònù ńgbà yẹn, ọkọlé èèyàn kan l'Amẹ́ríkà. Mi mọ bàbá yẹn rí, ibi tí mo jókòó sí ló ti gbọ́ ọ̀rọ̀ ẹ̀ wá fún mi. Àṣeyẹ náà jẹ́ lọ́sìn pé ó ti gbóbò lọ sẹ́dọ̀ ẹlòmíì ni. Ṣe ń gbọ́ mi? Bàbá yẹn sọ a lot fún mi, but I refuse. Ìgbà tí bàbá yẹn wá bá mi níwájú Ọlọ́run àti ènìyàn, ó lóun fẹ́ jẹ́ kí n record òun, but because of policy mi, even if you agree for me to record me, like kí n máa record èèyàn. Bàbá yẹn ní kí n record òun, mo ní mi ní record, kó máa sọ̀rọ̀ lọ. Ìgbà tọkọ máa gbẹ́jọ́ bá mi, àwọn márùn-ún ló wà lórí fóònù pẹ̀lú mi, ajẹ́ mẹ́fà tó gbẹ́jọ́ girl yẹn wá fún mi, tó dẹ̀ ń rojọ́ yẹn tí mo ṣe, ah ah, eléyìí máa ti pọ̀ ju, ẹ má gbé síta o. Bàbá yẹn jẹ́ kó yé mi pé òun ti pín fídíò girl yẹn káàkiri. Tẹ́ bá dẹ̀ rántí ìgbà tí mo bọ́ síta, mo ní mi ò wá láti wá ṣe mọ̀, mo kàn wá wọ̀n ẹni because bọ̀bọ́ ẹ̀ ti pín fídíò ẹ̀ kiri. Kí tí mo ṣe ń sọ lé ni pé kẹ́ má lọ máa sọ pé ẹ ṣe bó sọ̀rọ̀ lady yẹn náà. No, lady yẹn òṣùwọ̀n ẹ ti kún gan kí n tó bọ́ta ń gbà yẹn, àníbù kémi tó gbọ́ta gan, wọ́n ti pín kiri. Again, that is not the bone of contention. Mo lè gba Farida láyè ńjọ́ yẹn, sorry, mo lè gba Skoro láyè ńjọ́ yẹn kí n jẹ́ kó tú gbogbo àṣírí Farida kí gbogbo ayé gbọ́, but kí ni gain mi àsobìnrin? Kí ni gain mi àsobìnrin? Mo cut a lot of it mọ́ lẹ́nu. Deni Demola will forgive me, which I don't care. Kò ń ṣe kò bọ́ mi abẹ́ gbọ́ mi. Now that is not the bone of contention. Ṣé our bloggers, we can do better. Láńdé ló kọ́kọ́ bọ́ta tó sọ pé ìyàwó òun ń ṣe ṣìnà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí ọ̀dọ̀ Láńdé. Ṣe rí èèyàn ọkùnrin, ẹ máa ń ṣe mistake gan. Òun ni mo ṣe kọ́kọ́ fi orin "Money can buy you happiness, money can buy you love." Unfortunately, mo lè play orin yẹn torí Facebook máa ń pay video wálẹ̀. Money can buy you happiness and money can buy you love, and money can buy you happiness, money can buy you love. Ṣe rí many people tó ń wò mí lẹ́nìí, especially àwọn ọkùnrin, ẹ believe pé tí ìbá lè fi ọmọ ẹ̀ máa fowó fẹ́. Ìwọ ọkùnrin tó ń wò mí lẹ́nìí, tó bá ti ní relationship tó yẹ pé owó ló fi fẹ́ ọmọ yẹn, owó ló fi attract ẹ̀, kò sí fẹ́ bẹ́ẹ̀, gbàgbé ẹ̀. That was the greatest mistake tí Mohbad ṣe. Mohbad mọ̀ ipá ṣànà ò nífẹ̀ẹ́ òun. Mohbad mọ̀ pé àgbébọ̀ adìyẹ làṣànà. Mohbad mọ̀ pé apẹ̀rẹ̀ àjàṣẹ́ làṣànà. Am I communicating? Ṣùgbọ́n torí pé òun náà believe pé, ah, ọmọ yìí ó big girl ní sẹ́, mo fẹ́ fẹ́, I don't care. Ó tẹ̀lé àṣànà lọ orí ikú e. One on one, mo wo lady yẹn, ẹ gbàgbé bó ṣe happen. Ẹ má jẹ́ ká fi sentiment sí. Lady yẹn ò sí nínú category Lande. Ẹ bá mi kọ̀ǹkọ̀. Ṣé dára lọmọ yẹn? Awo àṣànà, àwọn awo Ràmọ́nì nílọrin. Ẹ ń get mi ṣá? On a good day, lady yẹn ò kì í ṣe, kò sí ní category Lande, ẹ gbàgbé.
Owó tó rí lọ́wọ́ Làǹdẹ̀ ló fi tẹ̀lé. Wọ́n ní Làǹdẹ̀ máa mú káàdì fún kó lọ máa ná. Obìnrin wo ló máa rí? Obìnrin wo ló máa kókó sọ́wọ́ ẹ̀ tí ò ní gbà? Làǹdẹ̀ mọ̀ pé ọmọ yẹn ò ń ṣe category òun, ṣùgbọ́n bí ni pé màá náwó, màá nọ́ra síbẹ̀. Am I communicating? Tí ì bá communicate, ẹ máa ṣe báyìí. Làǹdẹ̀ ráwọn set ẹ̀, àwọn tí Ṣàngó Ọ̀tá ń bẹ̀, kò tẹ̀lé wọn. Ó ráwọn tí inú gbẹ̀rígbẹ̀ ní Kòròdú, kò tẹ̀lé wọn. Ẹ má gbàgbé pé Làǹdẹ̀ ti kọ́kọ́ bọ́ta 2 years ago. Ó ní gẹ̀ yẹn ó fẹ́ pa òun, òun fẹ́ lọ kú, òun fẹ́ lọ kó sómi. Ṣe rántí? Mo ṣe show yẹn, mo búgẹ̀ yẹn, búgẹ̀ yẹn. Ṣé gbogbo yín rántí? Làǹdẹ̀ tún padà lọ bẹ girl yẹn. Ẹ má tẹ̀lé mi bí ṣe ń lọ o. Now, kí ni mo fẹ́ fàyọ? Làǹdẹ̀ wá bọ́ta, ó ní gẹ̀ yẹn ń ṣe ṣìnà. Now let me tell you what is happening now. Funny enough, èmi assume ni o. Làǹdẹ̀ tí wọ́n pé yes, girl yóò fóun lóbòdò mọ́, girl yìí dẹ̀ ń ṣe ṣìnà, according to story tí ọ̀rẹ́ girl yìí tó fún un. Ṣé ń gbọ́ mi? Làǹdẹ̀ wá, ó wá ń ṣe àwọn videos kan pé tó bá tiẹ̀ máa lọ, èmi náà bá tiẹ̀ jẹ́. Ṣé ń gbọ́ mi? Làǹdẹ̀ mọ̀ pé girl yẹn ò sínú category òun. Mo sọ fún yín pé aṣẹ́wó tó lọ sílé ọkọ ni bíi ti Àṣànà, recess ló lọ fún, ó yìí máa padà sójú títì. Dára àwọn ọmọ gíta lọ́rì ni òun àtàṣànà mọ́ra wọn, wọ́n mọ ibi tó ti ń pàdé. Abẹ́ ẹ̀gbọ́n mi, irú Làǹdè kan ló jẹ́ kó fẹ́ ọmọ yẹn. Àwọn ọmọ orí street ni tán ní tìjú bí Àṣànà. Àwọn ọmọ orí street, ìgbà tó ń pín tìjú wọn sílé, wọ́n wà allergic sí tìjú. Ṣé mo communicate ṣá? Nàìjíríà dẹ̀ wo pé well, òun ti ń pawó social media, ó gbé káàdì lé lọ́wọ́, ó ń ṣe everything. Làǹdẹ̀ wá bọ́ta pé lady yẹn ó ń ṣe ṣìnà. But tí rí fídíò yẹn, at first I was not interested because èmi ò gbá tí Làǹdẹ̀ yẹn ó dọ̀lù lọ́mọkùnrin, ó pè mí kọkùnrin má lówó, but mo like kọkùnrin sharp. Mi lè date ọkùnrin tó dídì rìn. Ẹ má bínú o, ẹ̀yin tẹ́ slow. Some men are just slow in nature. Mi lè date wọn, mi mọ iye tó fẹ́ fún mi láyé mi. Mi lè stand ọkùnrin tí ò ní common sense, ọkùnrin tó máa sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Òun ní Àṣànà tó fi ráyè ṣe Mohbad bó ṣe ṣe yẹn. Láńdé mọ̀ pé girl yẹn, she's a non-entity, ajáde apẹ̀rẹ̀ ni yẹ́ tó ń gbómi sí. Ẹ rántí pé 2 years ago, bàtí Láǹdé wá sọ̀rọ̀ ọmọ yẹn, ó lọ́mọ yẹn ń bá òun jà ìtorí pé sọ pé káwọn lọ, káwọn kó lọ sí Lẹ́kí, and this is a girl tí ò níṣẹ́ lọ́wọ́. Láǹdé ló ń bọ́, ó wá ń bá Láǹdé jẹ́ pé òun fẹ́ lọ Lẹ́kí. Àná lórí burúkú ló kún Lẹ́kí yẹn, ibẹ̀ lọ tí ń pín transformer, ó dòdòkúdòkú, ó ń kọ́ fọ́ọ̀kì ni. Ṣe rántí ó bá Láǹdé jẹ́ pé Láǹdé ò ní ṣó Lẹ́kí? Àwa ń bí gbà yẹn pé ṣó o ṣiṣẹ́ ni tó fẹ́ bá Láǹdé dá, tó fẹ́ bá sanwó lé Lẹ́kí? Tó bá ti ń fẹ́ obìnrin tó ti ń fún ẹ́ condition, jẹ́ kó máa lọ. Àkúkú fẹ́ sànṣẹ́ radarada, jẹ́ kó máa lọ. Tó bá ti fẹ́ dóbò tó ti gẹ́ ẹ̀kọ́ wà ní Manchester yìí, ìjọ tọkọ ẹ bá ti fẹ́ do kọ́tẹ̀ lọ ṣe díẹ̀ ní ọmọ yẹn náà. Ọkọ àtìyàwó ni wọ́n o. Tí bàbá ẹ bá ti fẹ́ do, wàá gbọ́, o máa ra báàgì fún mi. Ọkọ ẹ máa ń fọwọ́ do ní. Ìjọ tí mo gbọ́, mo níṣẹ́ ra wọn, ọtún kágbẹ̀yìn ni. Money can buy you happiness. Money can buy you love. Money can buy you happiness. Money can buy you love. Lóhùn ìsàlẹ̀ ní kẹ́ fi gbé kẹ́ tó lọ sóhun òkè. Tẹ́ bá wá ń kọ́, kẹ́ máa kọ́ profusely. Ṣé ń gbọ́ mi? Làǹdé wá fowó maintain ẹ̀. Làǹdé tí ò dẹ̀ ní content is contentless. Kò ní nǹkan kan tó fẹ́ attribute sí society. Ìgbà tá àti Rámọ́tà, ìgbà wọn ti lọ, kò rẹ́ni wò ó mọ́. Kò rówó gbé, kò rówó fún dára mọ́. Kò rówó fi keep up relationship yẹn. Ọmọ ilẹ̀ wa gbóbò lọ síta. That is not the bone of contention. Ẹ wá jẹ́ ká gbọ́.
Now, ọmọ Mary Gold yẹn, ṣàmì pé òun ni manager Lande, òun ló throw girl yìí sábẹ́ bus. Ṣé ń gbọ́ mi? Now, that is not the bone of contention. Mo ráwọn èèyàn tó ń bú Mary Gold. Mary Gold náà ní fault o, ẹ má ṣì mí gbọ́ o. Àyè máa gbọ́ fídíò yìí o, mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ ni, mi fẹ́ máa interrupt fídíò yẹn. Mary Gold ní fault. Ṣé kí n sọ fún yín ẹni wáyé? Wọ́n ní interconical tó ṣèkà ni ìkarùn-ún ṣe ni ó lọ ṣe ni. Wọ́n ní interconical tó ṣèkà ni ìkarùn-ún ṣe ni. Abẹ́ gbọ́ mi? Ìyàwó Lande, ṣé ń gbọ́ mi? Ìyàwó Lande, tó bá tẹ̀ yẹ pé lọ síbì kan, ó wá ní kó ṣe truth on dare, ó wá ní kó jókòó léṣo. Ó fẹ́ dóko ni, ó fẹ́ jókòó léṣo ni, ṣọmọdé ni. Màá fún yín ní scenario kan lọ́sàn-án yìí, mi ní dárúkọ. Ó ní lady kan tí mo tẹ̀lé nígbà kan. Lady yẹn ń date, lady yẹn wà ní ọkọ o, ó tún wá ń date man kan outside Manchester. Ṣé ń gbọ́ mi? Mi tètè mọ̀ because ṣe rí bọ̀bọ̀ yẹn, lady kan náà ló lọ bá ní Manchester. Ó ti bá yẹn sùn kó tó wá lọ bá ilé tó wà ní ọkọ. Èyí tó wá lọ bá tó wà ní ọkọ yẹn, mo sọ fún pé èyí tó wà ní ọkọ yẹn dẹ̀ mọ̀ pé ó bá gẹ̀ yẹn náà sùn, torí bọ̀bọ̀ yẹn ẹnu òbò darí ẹ̀ ni, òun náà ló sọ, tèmi náà dẹ̀ mọ̀ with evidence. Ìgbà tó lọ bẹ́ẹ̀ tó wà ní ọkọ yẹn, èmi ò tètè mọ̀. Ṣẹ́rí tó dẹ̀ wà ní ọkọ yẹn, ọkọ ẹ̀ trust mi gan. So tó bá sọ pé à ń lọ bìkan, because I'm going with her, ọkọ ò ní kò ní hesitate. Mo fún yín example ni o. Tá bá ti fẹ́ travel outside Manchester, kàkà kájọ lọ síbi tá fẹ́ lọ yẹn, bí a London àbẹ́ anywhere, á wá lọ sọ́dọ̀ bọ̀bọ̀ yẹn. Outside Manchester ni bọ̀bọ̀ yẹn náà ń gbé. Ṣé ń gbọ́ mi? Á lọ sọ́dọ̀ bọ̀bọ̀ yẹn. Ṣé ń gbọ́ mi? Agbéjà lọ síbẹ̀. Now, that is not the point of contention. Ṣé mo mọ̀ ni? Mo mọ̀. Ṣé mo sọ fọ́kọ ẹ ní? Mo mọ̀, mo lè sọ fún. Mo kàn, èmi kàn máa ń bóun sọ. Ìjọ tí n bá mọ̀, tó bá sọ pé mo ń lọ bẹ̀ yẹn o, but wọ́n á rò bí London la lọ, má gbé fóònù o. Tọkọ mi bá pè mí, mi ní gbé, but tí wọ́n bá wà London, má gbé o. And kò dẹ̀ lè bọ́ta lọ́jọ́ kan pé mo da òun rí. Mo kàn máa ń sọ fún ni pé, ah, game tó ń play yìí, I'm not a party to it. Mo wá jìnnà. Tó bá yẹ pé kájọ lọ London gbà mí, ìtorí sẹ́mi wá ní lọ mọ́, because mo ti rí pé ó ti fẹ́ máa fi mí cover láti máa tó ti wá ń jẹṣẹ́ mọ́kọ ẹ̀ lára. Mi máa sọ fọ́kọ ẹ̀, mo máa sún sẹ́yìn ni, àbí kò yé yín? Now, gbogbo yín wá ń sọ pé ó jẹ́ kí kò jẹ́ kí Dára kó mu lọ sọ́dọ̀ bàbá tí kó máa parọ́ pé kó máa. Ẹ jẹ́ ká play, ẹ jẹ́ ká gbọ́ voice note, ẹ jẹ́ ká gbọ́. Mo fẹ́ kẹ́ gbọ́ ká tó wá sọ̀rọ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ jẹ́ ká gbọ́. Ń gbọ́, ẹ má bínú.
Ṣé kí ni ó fẹ́ mọ̀ sí ẹ̀?
Ẹ wo.
Ìyẹn fẹ́ dára, ó tún fẹ́ mọ̀ sí dára kẹ̀.
Mary Gold sọ̀rọ̀.
Ṣe rí pé a máa débẹ̀? Ṣe rí pé à ń lọ bẹ̀ díẹ̀díẹ̀? Ṣe rí?
Ọ̀rọ̀ pọ̀.
Orí jẹ́jẹ́ ni mo fẹ́ jẹ́jẹ́jẹ́ o.
Jẹ́jẹ́ mi mo jókòó tí bọ̀bọ́ yìí náà wá tó wá bẹ̀ mí, tó ní pé Mary òun ti ṣẹ̀, òun ti ṣẹlẹ́dà ẹ̀, òun ò mọ̀, òun lọ fẹ́ òun ìgbà tí mi ò gbà fóun, òun lọ bá
Mọ́mí ẹjọ́ pin. Kò sí wàhálà.
Mo sáré lọ tọ̀.
Because bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ náà sọ̀rọ̀ pa yìí, bọ̀bọ́ yẹn mọ mi díẹ̀.
Ẹ ó lóun ó ló ń fẹ́, ó ní bí boyfriend tó ń ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ tó
Ẹnìkan ní làákàyè nínú gbogbo ẹ̀yin tẹ̀ wá bí o ṣe pé sọ pé nǹkan kan wà ń bẹ̀sẹ̀.
Èmi ni màmá
Nǹkan kan wà bẹ́ẹ̀.
MFM ló sọ bẹ́ẹ̀ pé nǹkan kan
Nǹkan kan wà bẹ́ẹ̀, secret kan wà bẹ́ẹ̀.
À ń débẹ̀.
Mary, sórí gbogbo nǹkan tó ń sọ, sórí gbogbo nǹkan tó ń sọ, bóyá ọ̀rọ̀ ex mi àbí kò ṣe ex mi. You this Mary, ìwọ yìí ló mọ ex mi, ìwọ yìí ló tún mọ ẹni tí mò ń fẹ́ nísìn. Like mi ò understand.
Èmi kọ́ mo ṣé mi mo introduce ẹ sí ex Ṣé mi mo introduce ẹ sí ex?
Jọ, ṣé ibi tí problem ẹ Jọ, ṣé ibi tí problem ẹ gangan ti wáyé nìyẹn? Because me understand. Ọ̀rọ̀ mẹ́ta ọ̀rọ̀ mẹ́ta ṣe mẹ́ta ṣe máa ń sọ mí báyìí o.
Kí ló dé tí o ṣe ń fi ọ̀rọ̀ mi sínú ọ̀rọ̀ pé mo lọ sọ̀rọ̀ fún ex ẹ? No, gbogbo ẹ̀ náà la máa dà tá a máa tún sọ mí.
No, sorry, no, ní sùúrù.
Nǹkan tí mo ṣe wá fún ẹ ni.
Ẹ jẹ́ kí sáré dá sílẹ̀ tó ń sọ yìí. Ṣe rí Mary Gold tó ń sọ yẹn, according to nǹkan tí mo gbọ́, ó ń jẹṣẹ́ Làǹdẹ̀ tẹ́lẹ̀. Làǹdẹ̀ ń jẹṣẹ́ kó tó mọ Dára. Ṣóyè yín? Kó tó mọ Dára, ọ̀hún wá jọ jẹṣẹ́ ara wọn mọ́.
I think that was where the jealousy started from. Ṣẹlẹ̀ wọ́n pé ìgbà tó ń jẹ́ iṣẹ́ Marigold yẹn, kò Lande ò tí ì lówó lọ́wọ́ dáadáa. Eléyìí kọ́ ni mo fẹ́, eléyìí ó dàbí second part léléyìí. Mo ń bọ̀, mo fẹ́ ibi tí girl yẹn ti ń sọ̀rọ̀ gangan ni mo fẹ́, ni mo need, ibẹ̀ ni mo need.
Even gan ìgbà tí Mekash mi mọ bí Làǹdẹ̀ ṣe gbọ́, Làǹdẹ̀ pè mí tó gbé mi.
Ok, mo ń bọ̀, part two. Ẹni sùúrù, ẹ má bínú sí mẹ́jọ.
You to come and give me doggy.
Of course, ẹ ti jí ilé already.
Ẹni sùúrù, ẹ má bínú o, ẹ má bínú, gbogbo ẹ la máa play. Ó kàn yẹ pé wọn ò send ẹ̀ sí mi bó iṣẹ́ kan send ẹ̀ sí mi. Ń bọ̀, ẹ má bínú, please.
So bóde.
No, eléyìí kọ́ ni mo fẹ́. Oh. Ẹ má bínú sí mi, please. Ẹ jẹ́ kí n pè yín, ẹ má bínú. Ẹ bá mi, ẹ má sọ̀rọ̀, ẹ bá mi send ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ibi tí ìyàwó Lande ti sọ̀rọ̀. Ẹ ti mix ẹ up, so kò full video ni mo fẹ́. Ẹ ti mix ẹ up, mi rí.
Okay.
Ẹ bá mi rí, ẹ bá mi etí full video tíyàwó ẹ ti sọ̀rọ̀ yẹn wà. Yeah. Now, ẹ jẹ́ ká máa sọ lọ. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ àwọn blogger lọ ká tó play títí ẹ̀. Now, bí ṣe ń sọ̀rọ̀ àwọn bloggers lọ pé àwọn nǹkan kan wà ó jẹ́ ká máa fi ṣe nǹkan àṣírí bíbò fúnra wa. Màá sọ àwọn nǹkan díẹ̀díẹ̀ kan fún yín láàárọ̀ yìí. Ìgbà tí fracas bẹ̀rẹ̀, ṣé ń gbọ́ mi? Èmi àti ìyáyé òun àti woman Dublin yẹn lọ́jọ́ ní problem. Èmi ò kúkú mọ̀ kankan bí ṣe máa ń sọ̀rọ̀ ni mi kàn ṣe sọ̀rọ̀ ńjọ́ yẹn. Mi mọ̀ ìyáyé rí, mi mọ̀ ìyá Dublin yẹn náà rí. Ṣé ń gbọ́? Mo kàn bọ́ta ń jẹ́ pé ẹ má jà nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ìyá ayé dẹ̀ pè mí later. Ah, ó ní, "BJ," ó ní, "I don't know you, but I know people that knows you." Ó ní, "Ah, ẹ bá dẹ̀ tí má ṣe show yẹn o, ẹ bá ti pè mí ná." Ah, mo dẹ̀ ní, "Ah, sister mi, ẹ má bínú, mi ì mọ̀ pé mi ní nọ́mbà yín ni." Ṣé ń gbọ́ mi? Mo fẹ́ sáré chip in ọ̀rọ̀ yìí ni. Mo sọ fún yín pé mo máa flashback lẹ́nìí. Èmi àti ayé sọ̀rọ̀ tí ayé tiẹ̀ sọ pé, ah, tàbá tó ń bá tí bá tún ṣe show, máa wá, a máa sọ̀rọ̀. Mo ní, "Thank you, my sister." Kò síjà. Lady kan wà Manchester, mi ní dárúkọ. Ó wá lọ báyà ayé. Lady tèmi ti pọ̀n sẹ́yìn Manchester rí ni o. Ó wá lọ báyà ayé. Ó ní, ah, bó ṣe máa ń ṣe nìyẹn. Mo ní story ẹ̀, kò ní story mi o, kò mọ̀ mí rí o. Ó ní bó ṣe máa ń ṣe nìyẹn. Ó wá mú ìyá yóò kúkú mọ̀ mí ju pé ó rí mi lórí íńtánẹ́ẹ̀tì lọ. Ó wá kọ gbogbo story ẹni tẹ́mi ti pọ̀n tí mo fi ẹ̀yìn pọ̀n ní Manchester gidi gan ni. Ó wá kó gbogbo story ó kó fún ìyá ayé. That is not the bone of contention. Ipe fracas le kokokoko lé ní ọmọ yẹn pẹ̀lú àwọn tó jẹ́ kó le kokokokoko. Ṣé ń gbọ́ mi? Bíjà ṣe bẹ̀rẹ̀ ni ìyẹn wá kọ́ mo fẹ́ sọ. Ṣe rí gbà tí lady yẹn tó wà tọkọ ẹ̀ kọ́kọ́ ní problem, mo kàn ń gbé yín lọ síbì kan ni o pé our bloggers, we can do better. Ìgbà tí lady yẹn àti ọkọ ẹ̀, ẹni tó fẹ́ tó kọ́kọ́ ní problem, níwájú Ọlọ́run àti ènìyàn, èmi ló kọ́kọ́ gbé iṣẹ́ yẹn wá fún with evidence. Èmi ò kí ń hùwà pé adìyẹ dà mí lóògùn nù, máa fọ́ lẹ́yìn, máa fọ́ àkàtà ẹ̀. I don't do it. Mo máa ń fi ìdájọ́ sọ́wọ́ Ọlọ́run ni. Ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe máa ń gbèjà mi jà. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó wọn àti ọkọ ẹ̀ tó fẹ́ tó ní problem, èmi náà gbé wá fún with evidence. Mo sọ fáwọn people yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, mo ní mi ní ṣe. Mo ní ṣe mọ̀ nǹkan tí mo ṣe ní ṣe, tí n bá ṣe wọ́n nítorí òun náà ti ṣẹ̀ mí ni. Mo fi ẹjọ́ yẹn fọwọ́ Ọlọ́run kọ́ lọ́ńdà. Ìgbà tí wọ́n rí pé wọ́n gbẹ́jọ́ yẹn lọ síbòmíì, ibi tó ń gbé lọ yẹn, wọ́n wá attack bọ̀bọ́ yẹn, wọ́n bú.